Ọtún tó Ẹ tó lè kí n lọ lè ṣe tèmi náà.
Lóde.
Le monde part en couille. Non.
Irú tèmi lélẹ̀ náà.
J'ai du mal à imaginer ça.
Kí ló ṣẹlẹ̀?
Mama.
Irú ayé wo lélẹ̀ torí ọlọ́? Ẹ̀wọ̀n látẹ̀lé mo wá. Ó ṣẹlẹ̀ ó ti dán ṣòwò. Ó ti ẹ̀fẹ̀ dúró rárá. Ẹ̀jẹ̀. Mo ti tẹ̀jú mo ti ẹ̀ dúró. Àbí irú ayé wo lélẹ̀? Ẹ̀jẹ̀ báyìí kí ṣe kí n sàpàyàn. Again! Mi ì rí irú ẹ̀.